Kí ló wá ń sùn báyìí? Ó gbèsè adágan páropáro báyìí.
Kílíkì.
Ẹ kí ló fi ọ́?
Àmẹ́wàá ń ṣe mí o. Bí nǹkan mi bá ń bẹ lẹ́yìn mẹ́wàá ní ń ṣe mí. À ń ṣe mí o.
Ẹ kí ló dé?
Yọ̀ọ̀dà fún ọ. Ọ̀rọ̀ ó sálága ó sálága náà ọgbà yìí ni ti ń dààmú ẹ̀mí mi gidi báyìí ni ò jẹ́ ń gbádùn o.
Ẹ mo bóyá o ti ṣe ẹ̀ẹ̀kan.
Lóòótọ́ mo ṣẹ̀ kan, àmọ́ mo fẹ́ ṣẹ̀ kan sí.
Ó ti gbádùn mọ́ bí ṣe máa ń ṣẹlẹ̀ nù, bí yàrá ti gbẹnu sí nǹkan báyìí, bí kò mọ̀ gbẹnu kó ń bẹ̀ mọ́ ni. Kò ní í dùn mọ́ wọ̀gùn ẹ̀. Kí wàá kókó, kí ló ṣẹlẹ̀ gangan?
Ntọ́ wa jẹ́ góńgó wàhálà lórí ẹ̀mí mi gan-an, wọ́n pọ̀ tán bá mi dù.
Tí ń bọ̀ ọ́ dùn.
Wọ́n pọ̀.
Àwọn wo wá ni?
Ọ̀dà fún ọ sórí wọ́n pọ̀, àmì tó jẹ́ wàhálà bẹ́ẹ̀ tó dúró lórí ẹ̀mí mi báyìí, tó dúró tó ń ti ẹ̀mí mi tí ń ti lọ tí ń ti bọ̀ ibi bẹ́ẹ̀lì tẹ̀ rọ òní panẹ́.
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 Wo rárá, ìgbà kankan kí mo sọ fún ìgbà kankan, alignment nìkan kọ́ ló ń bẹ́nu ọgbà yìí o. Bẹ́ẹ̀ ni ó ti sọdún 4, èmi náà sọdún 4. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, bí bàbá mi bá wá látọ̀run kí n lè gbà, èmi náà ṣàlágà.
Sórí nǹkan tí èmi ń sọ fún ọ rè, tí mò ń sọ èmi ló yé o. Nínú kálíàmẹ́ǹtì kó ṣalága, àbí kí n gbé wọ́dé òkè tó ti fẹ́ dé tipẹ́ tó ò tí ì débẹ̀, àwọn òkè o òkè gbó, kí n tún wá jí o mọ̀ páwọn òkè kan tún bẹ tó tún jù yún un lọ, àwọn lòkè èbó àtòkè mùgì, àwọn gẹ́gẹ́ lójú gbọ́ tọ́yà mọ́ yà. Àmọ́ tó bá wà ní dandandan ìtọ́ fẹ́ ṣe náà ló pọ̀ fẹ́ jalága, kò sí rọ́ńbẹ́, mọ́ ọ lọ lọ jalága ọ̀hún. Àmọ́ wọn fi dandan mú yàn sí tó bá wù ọ́ ní o, tó bá ṣe pé kọ́ jalága ọgbà iná ló bá fẹ́.
Rọra máa gbé kínní yìí, rọra máa gbé kínní yìí.
Irọ́ irọ́, mo mọ tí mo ń sọ, ní tí mo mọ̀ tí mo
Jókòó, rọra máa gbé kínní.
Mo fẹ́ ṣàlàyé nǹkan kan fún ọ ni.
Rọra máa gbọ̀n, bó ti ń gbọ́n ní sẹ́mi bákan. Wo kí wàá ní ọ̀rọ̀ alága àjàlága ò sí wa papọ̀ mọ́ òkè owó gbó àtòkè o, jẹ́ gbé ń lọ lọ́tọ̀.